Welcome to Women Matters. To Women Matters on this station. Brought to you by FC Wamco, makers of 3 Crowns Milk.
Nowadays, I find myself saying, "Oh, a whole lot," because everyone would stop surprising me when my hubby does the dishes and prepare the kids for school before I wake. Oh, when my son arranges the house. Oh, and when my daughter makes me a cup of tea with 3 Crowns Milk.
Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of the family going. 3 Crowns Milk. Healthy moms, happy families.
And it's another edition of Women Matters.
Women
Because when it matters to women, Ẹ kú ilé o, family members.
it matters to all. Ẹ kú ilé mà, ṣàlàáfíà lẹ wà.
Thank you very much. We're so happy to be here again this week. And we're really glad. We bless God for another opportunity to be in your homes, your shop, your marketplace, your office, wherever it is you're listening to us. We say thank you very much for letting us in.
Into your private space. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ojoojúmọ́ tá a bá ti wá, ọ̀sọ̀ọ̀sẹ̀ tá a bá ti wá, ẹ̀ ń tẹ́wọ́ gbà wá. A nífẹ̀ẹ́ yín bẹ́yìn náà ṣe nífẹ̀ẹ́ wa. A dẹ̀ mọ̀ pé àlàáfíà lẹ wà.
Yes, and we thank our sponsors for allowing us to be here. If not, we weren't for them, we would not have the opportunity to be here. So thank you to our sponsors, Three Crowns, for making it possible to reach you. Bẹ́ẹ̀ni pé mo fẹ́ sáré mu mug of mug yẹn.
Sáré gbé mug yẹn tí ó ní Three Crowns nínú. Ọ̀fun mi dẹ̀ ṣe tòló tòló Three Crowns. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Thank you.
Ẹ̀yin ló ní gbọ̀wọ́ wa, ẹ̀yin ló lólùfẹ́ wa, ẹ̀yin lálátìlẹ́yìn wa. Tí ò bá sẹ́yìn, kò máa sọ̀rọ̀ obìnrin.
At all.
Lẹ́ẹ̀kan sí gbogbo ilé, bá wa dúpẹ́ lọ́wọ́ Three Crowns o pé Three Crowns ṣe o.
Ẹ ṣé mà, a dúpẹ́ mà, a tún bọ̀.
Lọ́sẹ̀ tó ń bọ̀.
And we thank you for last week, the comments, the feedback, the post. In fact, last week, now wow, people, you like gist, you like gist.
A tẹ̀lé pẹ́ lọ́wọ́ yín pé máa rán wa létí ká charge phone wa kó full torí pé bí àwọn calls yẹn ṣe máa wọlé back to back.
In fact, well, anyway, that's our job.
Bẹ́ẹ̀ni.
We know you like gist, and our job is to bring the gist to you. So this week we have another interesting topic for you.
Very interesting. Ṣùgbọ́n ká tó mú wá, a kí gbogbo ẹ̀yin tí wà ní Ògùn, Ọ̀yọ́, Kwara, Ọ̀ṣun àti àwọn ìlú míì tó tún máa tẹ̀lé lẹ́yìn.
Yes, so Ekiti, Ondo, And all those who are international family members that watch us online.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ pé kì í gbàgbé láti fowó Three Crowns ránṣẹ́ ẹ ní dọ́là dọ́là, ní pọ́ùn ní pọ́ùn. Ọwọ́ yín á máa lọ sókè, ẹ máa kó èrè oko délé. Ẹ wá ń bọ̀, ẹ jẹ́ ká sáré lọ sójú ọjà. Ẹ má gbé kúrò ńbẹ̀ o, Ọ̀rọ̀ Obìnrin lètò.
My family don finish me with surprise this period oh. Junior, your shoe.
I don polish am, Mama.
Ella, the plate dem nko?
I don wash dem, Mama.
Even my husband dey dodge go ready the children for school before I wake.
E shock am. Na so, Mama, we stand gidigba with you. We dey here to give you all the support and low cholesterol goodness wey your heart need to tanda gbim. Because when your body dey alright, we too go dey jolly.
Mama, I don arrange one cup of tea with 3 Crowns Milk for you.
3 Crowns Milk. Healthy moms, happy families.
Ẹ káàbọ̀ padà sórí Ọ̀rọ̀ Obìnrin lórí ìkànnì tẹ́ fẹ́ràn láti máa gbọ́, Ọ̀rọ̀ Obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
Fún gbogbo àwọn èèyàn tó ń tẹ̀lé wa lórí ẹ̀rọ ayélujára, lórí Facebook, lórí Instagram, lórí YouTube, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé lórí WhatsApp o, a kí yín.
Àti Twitter gan. Àti WhatsApp.
Ẹ má gbàgbé láti tẹ̀lé Ọ̀rọ̀ Obìnrin, ọ̀rọ̀.obìnrin lórí Instagram, Ọ̀rọ̀ Obìnrin lórí Facebook, YouTube wa bákan náà. Tẹ́ bá ti type Ọ̀rọ̀ Obìnrin kétékété báyìí lẹ́wọ̀n máa ríra wò bí ìran á nífẹ̀ẹ́ yín.
Ẹ ti máa rí wa.
Ẹ má gbàgbé láti tẹ àtàǹpàkò aláwọ̀ ewé yẹn. Tẹ́ bá ti fọwọ́ tẹ̀ báyìí, pom, ẹ̀yin náà ti dẹ̀bi wa nìyẹn officially.
All right, so basically, we want you to subscribe on YouTube, follow us on all of our social media pages on Instagram, Facebook, wherever it is you can find Oro Obinrin. Just make sure you follow us bumper to bumper so that you can get updates on all that's happening with us and the new topics that will be coming out just before everybody else.
Ẹ bá ti wá gbọ́ òyìnbó tó ń dún fitifiti bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé Ronke Giwa Aya Onafuwa pẹ̀lú Folakemi Mighty ló wà lórí ètò. Àwa la máa ń bá yín sọ̀rọ̀ obìnrin lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ wá bá wa yí rédíò yẹn sókè kẹ́ ẹ pé mọ́mí Ronke. Ok, since ọjọ́ mọ́mí Ronke, bí akọ́kọ́ mọ́mí Fọlákẹ́ second, wípé ọ̀rọ̀ obìnrin ó ti wà lórí ètò lónìí.
All right. Yes, so today's topic is going to be amazing.
Yeah, because I
And you know that when it comes to women, it could affect marital life, affect motherhood, everything women, business, everything women, we talk about it.
lifestyle, Everything about women.
Absolutely. And today is another sort of romantic-ish, marital-ish topic.
Ṣé romantic náà?
And we get our topics from real life situations.
Bẹ́ẹ̀ni.
And I'm sure that from everything I've talked about in time past, you know that these are things that happen in real life.
Yes.
We don't come and bring you one fairy tale. These are things that happen in real life. And our topics are inspired by real life issues.
Issues.
Just like today, our topic is, would you
give up your own career for your partner?
Would you give up your career for your spouse?
Ẹ̀hẹ́, ṣé wàá ní wípé bá ṣe máa ń sọ àwọn ọ̀rọ̀ yìí, oríṣiríṣi àwọn kan ló máa wá sọ́kàn wa. Ẹ lómi àní pé, "Ah, mo dẹ̀ fẹ́ bí Ronke Giwa àti Fọlákẹ́ o." Ẹ má gbàgbé pé ẹ lè fi ìwé ránṣẹ́ sí wa lórí 07042420669.
Yes, that is 0704 242 0669. If you have any question, if you have a dilemma, there's something happening, you don't know who to confide in. We normally bring real life issues here. Sometimes you text us and you tell us, ah, this is what we are going through. So without mentioning your name on our dear FK and Ronnie episode, we bring it here, and our family members, as wise as they are, they always have the most amazing advice.
Ìyẹn ni pé tẹ bá fi ìwé ránṣẹ́ sí wa, tẹ́ ẹ bá fẹ́ ká dárúkọ yín, ẹ̀yin náà mọ̀ ẹbí wa ní a lè tú síta, a ní dárúkọ yín. Ṣùgbọ́n tẹ bá ṣáà ti ń tẹ́tí lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ gbọ́, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ mi ní Ronke àti Fọlákẹ́mi gbé wa lónìí. Ẹ jẹ́ kí n ṣẹ̀dẹ̀ mọ̀ pé ìmọ̀ wọn ní orí kan orí méjì ó sàn ju orí kan lọ. Ẹ má bá wa bọ̀ lórí ọ̀rọ̀ obìnrin.
So today we're talking about your partner, for example, and there are different scenarios. I know that some people who are, maybe they will say feminists will say, "I'm not giving up anything for a man. I'm not giving up anything." But some people will say, "What if this man, anyway, let me not put words in your mouth." Because there are, for example, you may have to give up your career for health reasons. You may have to give up your careers for financial reasons. You may have to give up your career maybe because they posted your husband to Switzerland.
It could even be for insecure, well, maybe not insecurity per se. Okay, irú àwa tá à ń ṣe irú iṣẹ́ báyìí, àbí àwọn èèyàn tó ṣiṣẹ́ eré orí ìtàgé, àbí nǹkan kan, obìnrin mi lè sọ pé àwọn ọkọ mi, inú mi ò dùn sí bí àwọn èèyàn ṣe ń gbogbo kò fẹ́ ẹlòmíà níyàwó mi, mi ìfẹ́ mi ìdẹ̀ fẹ́ nìyẹn kí ṣe tìjà.
But can somebody just say they don't want you? Because I feel one of the issues that we have is that sometimes people don't recognize that your partner is a human being created by God with a passion, skill, and a purpose in life. So for me to now say as your husband, Folakemi, má ṣe lè, what if that's your purpose in life?
Ọ̀rẹ́ mi, tipátipá kọ́ ni passion. Tipátipá kan nígbà míì tí ó bá jẹ́ olólùfẹ́ ẹ̀ la sọ̀rọ̀ ń padà
Fọlákẹ́. And yes, I believe there's compromise in relationship.
Nítorí olólùfẹ́
But you should not say you must leave it. Let's talk about how we can make it work. Not as the husband of your husband, you must never do this again.
Irọ́, kì í ṣe bí toní ológun toní sójà olè kò lè rárá, kì í ṣe kò lè kò lè, ṣùgbọ́n gbà mí
Or as your- Ẹ jẹ́ àbí àwọn aráalé.
Ìbéèrè tá a fẹ́ bẹ̀rẹ̀ ni pé tí ọkọ yín tàbí ìyàwó yín bá sọ wípé iṣẹ́ tó ń ṣe mí ìfẹ́ kò ṣe mọ́ nítorí pé mi ò like ẹ̀ fún ìdí báyìí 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 báyìí, ṣé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ṣé ẹ máa lè fi iṣẹ́ yẹn lẹ̀?
Mi like ẹ̀. Báyìí, báyìí. Yes, I give us examples. Is there any situation where you'd be okay with dropping your career, ending your career?
Tàbí ṣó ti ṣẹlẹ̀? Ṣẹlẹ̀ sí yín rí? Kí ni nǹkan tẹ́ ṣe sí?
And there are lots of people. And I know this happens more to women than men because, of course, is most times men are the breadwinners; they earn more money, so it's easier for the woman to drop. But I've seen scenarios where the woman is earning 1 million, this man is earning 100,000. Yes, the man will say the woman should stop her career for it. Does that make sense?
Irọ́, irọ́, kò má tàpọ̀ obìnrin àbọ̀kùnrin.
Hey, okay, so if I jìyà, ìyà kọ́ yẹn.
Ṣé ìyà kò
The man is earning 100K. The woman is earning 1 million. I said she should leave her job.
Ẹ tó bá bá wọn lára mu wá iná 0704 242 0669, kì í ṣe tìyà.
Èmi ò wáyé wá jìyà o. Mi ò wáyé wá jìyà, Fọlákẹ́mi.
Ẹ tó bá tẹ̀ ti rí skin ẹ̀ tó ṣe ń dán yìí,
Ah, ọmọ, baby girl for life. Easy life làwọn wá live.
Crowns.
Ah.
Okay, all right. So we're going to take
07042420669. Ṣé ẹ̀yin lè sọ wípé mo gbà fún ọkọ mi àbí mo gbà fún ìyàwó mi láti má ṣe iṣẹ́ tí mo fẹ́ràn láti máa ṣe nítorí pé kò.
All right, so we got Toby from Ibadan here with us. Good morning.
Morning.
Good morning. Good to have you here. Thank you for being a part of Women Matters today.
Thank you for having me.
All right. Yes, and I know our question is a bit of a controversial one, especially in olóyìnbó yìí. Ẹlẹ́yin olóyìnbó yìí lè máa ní, "Eh, mo lè give up anything for anybody." Okay, what do you think? Would you give up your career for your partner, or is there any situation where it will be okay for your partner to say, you know what, you need to end your career? You know, what do you
Okay, funny enough, I was of the opinion that a woman shouldn't have to give up anything in marriage before I got married. But then, when I got married and started having children, I realized these things are not Black and white, basically.
Black and white.
I think to a certain extent, I had to give up a lot career-wise. So I run a catering business, like you know, and I had to travel a lot when I just got married, when the kids were not here yet. And at some point in marriage, my husband and I had to sit down and have a conversation about this Abuja today,
Ajala travels.
Abeokuta tomorrow. It wasn't going to work, especially for the stability of the children. I had to, personally, I knew when I was getting married that I was going to be this hands-on mom. I didn't want anybody raising my children. I wasn't going to be taking my children to any daycare. I don't know. For career people, that might not work. But for me, I didn't want my kids at a daycare for any reason. So I knew that I had to give up a lot. It wasn't much of my husband saying, give up this, give up that. No. It was me coming to an understanding and both of us having this discussion and me knowing that it wasn't going to be proper for me to leave the kids at home with somebody else. And it was the kids for me. It wasn't really my husband.
More the kids.
It was more of the kids for me. And so I know to a certain extent, I know that I gave up a lot because I wouldn't take jobs that would take me too far away from home. I wouldn't take jobs that will have me leaving the kids in Ibadan and traveling somewhere else. No, I wouldn't do that. So it's still a major issue for me because there are some jobs I would do and I need somebody with the children. I have to ask my sisters, oh, please come over to Ibadan. They don't live in Ibadan. So I have to tell them, oh, come over to Ibadan. I need your help.
Come and help with the kids.
Not as if my husband can't take care of them. Of course not. He's a fantastic dad. But I just need to be sure that the kids are extremely comfortable.
In safe hands.
And also, I can say that, yes, I gave up my career to a certain extent, not for my husband, but for my home in general.
For the children. Fantastic.
That way.
Wow. So very well put. Thank you so much for that.
Thank you.
Thank you very much.
Thank you for having me.
And I mean, so impressive. Thank you so much. And do have a wonderful day. Thank you so much, Obi.
And you too.
All right.
Bye.
Bye bye. I mean, in marriage, see, that's why I'm always worried about taking advice from, and no disrespect or anything to single people, but if anybody's not in your shoes and they're saying, oh, don't, I mean, even if I cannot say this is what I would do until I get to that stage.
Bye. Until, yes.
So, for example, if me, even in me, I'm a married person, I'm telling you, don't give up. What works for you will be different from what works for me.
Will.
So I can decide that, look, I'm okay with somebody as long as there is a trusted nanny. I'm okay with the person being with my child. So whatever works for you, decide. But don't say, I will never, I will never. Marriage is about compromise. I've seen women say, I will never. Even men say, I will never.
Never say honestly.
But Yimu, yimu, yimu.
Oh, ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni. Ọ̀rọ̀ obìnrin lè tẹ̀sẹ̀ ń gbọ́ lórí ìkànnì yìí. Inú wa dùn wípé ẹ̀ ń gbọ́ wa. Ronke Giwa-Onafuwa àti Folakemi Mighty pẹ̀lú àtìlẹ́yìn 3crownsmilk. Ẹ má gbé kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ jẹ́ ká sáré lọ sójú ọjà.
Àwọn ẹbí mi yìí ṣá, wọ́n ti wá gbádùn kí wọ́n máa yà mí lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kúnlé, bàtẹ́ ńkọ́?
Mo ti kun ní polish, màámi.
Àǹjọ́lá, ṣo ti fabọ́?
Mo ti fọ gbogbo ẹ̀, màámi.
Ọkọ mi pàápàá àti yọ́kẹ́lẹ́ lọ múra léèwé fáwọn ọmọ kí n tó jí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin màmá, a wà fún yín, a wà láti fún yín ní gbogbo àtìlẹ́yìn àti dídára ìwọ̀nba ọ̀rá tí ọkàn nílò, torí wípé wíwà lálàáfíà yín ni ìdùnnú wa.
Màámi, mo ti bá yín pọn mílìkì 3 Crowns ife kan.
Ó ṣí ọmọ mi.
3crownsmilk. Healthy moms, happy families.
Back. It's still Women Matters on your favorite radio station, and thank you very much for allowing us visit your wonderful city. It is fabulous here. Thank you so much for having us and for tuning in every week, being a part of the program and being part of our family members. We love you, we appreciate you, and we thank you for your wisdom as well. I mean, look at the lady that just called and talked about how she had to compromise in marriage, not necessarily because husband said, "Oh, don't do that, don't do this." Because even though I know women whose husbands have said, "Leave your job, sit at home, I don't want anybody raising my children," and they chose to, whatever works for you. But I know women who would never, never, never do that, never, because they are so passionate about their work. I know my sister, for example, is a lawyer, and she's been saying she wants to be a lawyer since we were about 2, 3, 4, 5.
Ẹ ṣe mọ̀ pé
For someone to now tell her not to do that law again, ha, oh my try.
Wọ́n ṣe mọ̀ pé kò sí nǹkan tí ìfẹ́ ò lè gbà lọ́wọ́ èèyàn ṣá.
Ìfẹ́ bí èjì.
Alábòsí ni Rónkẹ́. Àwọn ẹjẹ́ ti sọ pé kò fi. Mo ní ọ̀rẹ́ kan nígbà tá a ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, nurse ni, and then even láti nursing school she had been very, ah, hey, Jíbọ́lá, gbogbo ìfẹ́ mọ̀ kó náà gbọ́ báyìí. Tí mo ṣe pàdé Jíbọ́lá ń sá lọ nìyẹn.
Yípa. Eh?
Wọ́n ní Ajíbọ́lá fà kí nìkan wá ti di matron sí i. Mi ò máa ṣe iṣẹ́. Mo fẹ́ fò jáde látàbẹ̀ dráyà mi, ó ṣe kí ni ó lọ́kọ̀ ò fẹ́ kó òun ṣiṣẹ́ mọ́. Àná pọ́kàn ṣáà ní kó ń jókòó, kó dẹ̀ máa tọ́jú ọmọ. Ọmọ ti di mélòó ló di méjì, kejì inú oyún ló wà jọ tún rẹ̀ ní kejì lélẹ̀ And she's so kò tí ẹ bá mi fa wàhálà, kò tí ẹ rojọ́ tó kàn sọ bí normal thing.
And she's just home.
Ah, mo ní ìwẹ̀ tó bá tiẹ̀ sílẹ̀ máa mọ̀ pé.
I know a friend like that too, but I know some of these women now feel very unfulfilled. They now start feeling resentful towards their husband. They are home.
Jíbọ́lá like ìgbádùn, kò fún kò fulfill nǹkan kan. Ó tún ṣe wọ́n tún ronú míì tó tún fẹ́ lọ ṣe.
Ìyẹn ò ní nǹkan ṣe tẹ́lẹ̀.
Ó dùn mí fún o because ah, mo mọ tó yẹ máa ń jí lóru kàwé ńgbà tó ń ṣe nursing gbà yẹn, tá kàwé bí ẹni máa ṣe kíní kan.
You don't know whether her husband has chosen to give her a double desire. Exactly.
Ló fẹ́.
No, there's some women, if you are ready to pay me double of what I would have been paid in that job, maybe for example, I would have been earning 400K, and you say you pay me 800K a month.
Ronke tẹ̀lé ẹ wò tẹ́ ẹ bá mọ kankan pa Ronke. Ronke like owó. 070424206 nọ́mbà tẹ̀lé pè wá sí zero seven 24206.
Yes, so I like the soft life. A fẹ́ gbọ́ lọ́dọ̀ àwọn ọkùnrin. Ṣé àwọn ọkùnrin wà?
Tẹ́yìn ọkùnrin tẹ́ bá ń gbọ́ wa, a fẹ́ kẹ́ pè sórí ètò yìí. Tí ìyàwó yín tó bá sọ wípé òun ò fẹ́ kẹ́ ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yẹn mọ́, ṣé ẹ̀ ní í ṣe mọ́? Ẹ máa wáṣẹ́ mi ṣe. Ẹ ẹnìkan ni ẹ so ni ó mọ bọ́ mi kò bá tà ẹ ṣàjẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yìí fọ́dẹ̀jọ́ obìnrin náà ní ẹ pè wá 07042420669.
Àbí?
Would you give up your career for your own partner? Tí partner yín bá sọ wípé òun ò fẹ́ kẹ́ ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yẹn mọ́, ṣé ẹ máa fi iṣẹ́ yẹn lẹ̀? Ṣé ẹ ní í ṣe mọ́, àbí kí lẹ máa ṣe sí i? A fẹ́ gbọ́ látẹnu yín. Ṣé mọ̀ ọ̀pọ̀ gba ní èèyàn á ti sọ pé ẹlòmíì á ti ṣe first degree, second, yóò ṣe yóò ṣe ẹlòmíì.
Báwo lòbí ṣe máa feel? How will your parent feel after spending all that money sending you masters, PhD?
But Life òbí ẹ̀
One man will now say-
Ẹ wo, à ń bọ̀, à ń bọ̀. Ẹ jẹ́ ká sáré dojú ọjà tó bí tó mẹ́nu léyìn. A fẹ́ gbọ́dọ̀ àwọn òbí gan pàápàá. À ń padà bọ̀ Ọ̀rọ̀ Obìnrin lẹ́tọ̀.
My family has taken to surprising me these days. Junior, your shoes.
Polished, Mom.
Ella, the dishes.
All done, Mom.
Even my husband sneaks up before I do to prepare the kids for school.
Gotcha! That's right, Mom. We've got you. We're here to give you all the support and low cholesterol goodness your heart needs because when you're healthy, we're happy.
Mom, I made you a cup of tea with 3 Crowns milk.
Aww.
3 Crowns Milk. Healthy moms, happy families.
Ẹ káàbọ̀ padà sórí Ọ̀rọ̀ Obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa
Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò eléyìí ló sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ obìnrin àti oríṣiríṣi nǹkan tó ní í ṣe pẹ̀lú gbogbo wa pátápátá. Ẹ ti mọ̀ pé tó bá ti jọ́rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni. A kí yín tẹ́ gbà wá ní yàrá yín, níbi iṣẹ́ yín, nínú mọ́tò yín, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò yìí. Ṣé ẹ̀yin ẹ máa fi iṣẹ́ tẹ̀ ń ṣe sílẹ̀ nítorí pé ọkọ yín tàbí ìyàwó yín sọ wípé kẹ́ ẹ má ṣe mọ́? Nọ́mbà tẹ́ lè pè wá sí, ẹ má gbàgbé, 07042420669. Would you give up your career for your partner?
Mr. Tunde wà lórí line. Hello, Mr. Tunde, good morning.
Good morning.
Good morning. Good to have you. Thank you very much. Thank you for joining us on the show, Women Matters. All right, so we're talking because I know women, oftentimes it's easier. We hear more women say they've left their jobs or they've left a career for their husband or for their family.
Kí lẹ̀yin rò?
In what world or in what situation would you see yourself ending your career?
Àti pé bóyá kí Mr. Túndé ẹ̀jọ́, ẹ ṣeun tẹ́ pè wá, bóyá ẹ lè sọ fún wa iṣẹ́ tẹ̀ ń ṣe gangan. Ṣé ẹ ti marry tàbí ẹ kàn jẹ́ ká mọ̀ kí lẹ rò nípa ọ̀rọ̀ yìí ṣá.
What do you do?
Ok, ṣé mo ti marry.
Okay.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ó ti lọ bí 6 years nísìnyí tí mo ti níyàwó sílé.
Wow.
Wow.
And iṣẹ́ wo ń ṣe lọ? Media consultant ni mí, òṣèré dẹ̀ ni mí, òṣèré tíátà.
Wow.
Oh, huh.
Àwọn òṣèré yìí. What if your wife now says, "Ah, I don't like this your acting"?
Ó yá. Túndé, mi fẹ́ bó kàn ṣe máa ń lọ ọmọbìnrin àbí obìnrin lọ ọmọ ẹ àbí kíní kàbí bó ṣe ní time fún wa yẹn.
Mi kò like. Bó ṣe ń lọ́mọ ẹ̀.
Mi fẹ́ kó máa ṣiṣẹ́ ìmọ̀ bóyá kó mú mi nu àwọn media tẹ̀ ń ṣe yẹn mọ́ rẹ̀.
What would your reaction be?
The reaction is going to be a long talk. A máa jókòó, a máa sọ́kú náà ni.
Wow.
I think I can see myself forgoing a career if that decision will make my family happy.
Oh.
It may not be an easy decision to make, especially if perhaps maybe I've had a couple of investments and done a couple of sacrifices to get to where I am.
Yes.
But ultimately, family is key. Family is number one.
Oh, that
Your family don't support you.
sure.
But then, if I'm going to put it aside, there has to be something else I must be doing to make me as a man keep my responsibility in check.
Something exactly. Sure, true. So true.
You know, so I can't forgo my career and do nothing.
That's beautiful. But people also, what if your wife got a job maybe in Switzerland where she's been going to be paid in dollars?
And do nothing.
Look, would you move?
And we are traveling together.
Yes. Would you move with her? Drop everything and move with her?
I don't have career.
What is a career, please? What is a career? A career is a what?
Mr.
A living thing.
Tunde eléyìí má dé. Mr. Career, mo ní Mr. Career, Mr. Túndé eléyìí má dé.
Thank you so much for your honesty.
Wọ́n láwọn tẹ̀ wá ní career gan mọ́ ká má worry.
A career is a non-living thing, please.
Oh my God.
Thank you so much for being a part of the program. We appreciate you.
Kóde
Most welcome. Thank you very much.
Have a wonderful day.
ẹ ṣe kóde ẹ máa wá rò irú Mr.
Thank you.
Túndé, wọ́n lè ti invest so much sórí iṣẹ́ wọn o.
Omo, what is a career? Only on the Switzerland, we're paying dollars on a career.
Wọ́n láwọn ò ní career pé in the first place àwọn ò tiẹ̀ ní career.
His career is it? What is it used for? Do you say used for?
Ọ̀rọ̀ obìnrin lè tó lórí ìkànnì yìí eléyìí tẹ́ fẹ́ràn láti máa gbọ́. Adúpẹ́ lọ́wọ́ àwọn tó ń pè wá tó jẹ́ kí ètò yìí kó máa dùn gbọ́ létí yín, kó máa ṣe é ṣe fáwa náà.
Mm-hmm.
Three Crowns Milk, ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ṣẹ́yìn máa fi ṣe yín lẹ̀ fún olólùfẹ́ yín àbí fún ìkejì yín tó bá sọ pé, "À, ẹ wò ó, mo mi like iṣẹ́ tó ń ṣe yìí, mi like ẹ̀, so for this reason mo rò pé bóyá kó má ṣe mọ́, inú mi ò dùn sí."
Hmm. Mm-hmm. Mm-hmm. I mean, I mean, at the end of the day, I love the people that have called in and the fact that if for them it's family first and to each his own. For you, it may be that, look, if you put your family first and you end your career, you will feel. I know people who look at their husbands as if, look at this one, you are the reason, even though their husband is wealthy, rich, but the fact that they're not able to fulfill their God-given goal for them, they just dislike this man and just think this is the reason why I'm not doing what I love. I'm just staying home, looking after children. Children have grown up and they've left the house, and now I'm here. I can't go back to the workforce.
Okay, we have a call. Hello, good afternoon.
Hello.
Good morning.
Hello, Sorrow.
Hello.
Good afternoon, ma.
Good morning.
Good morning to you.
Good to have you here.
How are you?
Oh, sorry. Good morning. I'm fine, ma.
Yes.
All right then. Okay, so you hear our topic, and then would you give up your career for your partner? And again, what do you do?
What do you do? Yes.
Okay. My name is Kewa. Sorry, I'm calling from Bodija.
Wow.
Okay.
Okay.
Currently now I am a boat driver in Ibadan here.
Wow.
Okay.
So yes, I've been listening to the program, and then I don't know.
Wow.
I don't like how it always seems that women have to pick between their career and then the family.
Hmm. Thank you.
I personally, I don't think I will give up my career completely. Now, this is not the boat work I intend to do forever, but like if I have a job, a high-end job, I won't want to quit because of my partner.
Hmm.
I guess we'll just find a compromise, maybe something that works for the both of us.
Mm-hmm. Mm-hmm.
And then that's what, but to give up completely, no, that's not going to happen.
Yes. Even if your
Yeah.
We'll just find a compromise.
husband decides he's going to pay you three times whatever you could have been earning.
Or your partner.
Okay, I just found that for me, it's not really the money per se. Like, I want to be working, I want to leave the house every day.
Hmm. Fulfillment.
Like, it makes me feel fulfilled.
True. True.
So, Even if I'm paid, I won't have that same feeling.
True, absolutely. Absolutely. For those who don't know, Bolt is what she does is she's sort of like a car hire service, taxi is what she does, and that's phenomenal. I mean, when did you start? When did you start doing that, and why did you start doing that?
Okay. I started last year September, and that was because I was bored. I
You just had a car.
You have a car to yourself.
Yes. So why not? Instead of just sitting around and being idle, I should
I love it.
What if your partner's okay now?
just take
What you're doing? What if your partner feels, oh, you're meeting too many men? You know that kind of thing.
Okay, well, I just feel my partner has to trust me.
True.
Really, really trust me. I know the kind of person But then again, I understand that he might feel insecure, but there was just something that you have to know your partner and trust your partner.
Where won't you meet men? True. Oh wow, Kewe, thank you so much.
Yours is quite different. and we wish you all the best.
Yes, we love it. Thank you. Thank you. Have a wonderful day.
For calling.
Ṣé There's nothing a woman cannot do.
Bye. I mean, Wọ́n ní well, gbogbo iṣẹ́ kọ́ níṣẹ́, àwọn iṣẹ́ kan wà táwọn èèyàn rò pé kì í ṣiṣẹ́, but then ẹni tó bá jalè ló bọ́mọ jẹ́.
And I love that. Thank you.
You understand? Obìnrin ò kàn lè jókòó rẹpẹtẹ kó má ṣe nǹkan kan, kó dẹ̀ wá rò pé èèyàn kan máa fún mi lówó.
And there are opportunities everywhere. There are opportunities everywhere. Some people say, it's like my parents are not rich. I don't have money. So I resorted to doing whatever.
You know?
Exactly. It's not, so, but look at somebody who's decided to be a cab hailing, start a cab hailing service with her car. Because, hey, it makes sense. Thank you so much. All right, so let's take a short commercial break. It is Women Matters, and we're talking about career and how it can affect your marriage or your family or relationship. And would you drop or end your career for your partner? After this break, we're going to hear more from you, so don't go away.
These days, na so so oh I just dey do because everybody just dey surprise me up and down. When my husband wash all the plate, come ready the children for school before I wake. Oh, when my son arrange everywhere for house. Oh, and when my daughter make one correct cup of 3 Crowns milk for me.
Mama, we go always stand gidigba with you with the low cholesterol goodness wey your heart need so that everything for family go senge menge.
3 Crowns Milk. Healthy moms, happy families.
It is still Women Matters, and I'm Ronke Giwa-Onafuwa.
And I am Folakemi Mighty.
Yes, the two lovely ladies that come join you every week to bring you interesting topics that you definitely can relate with. And today has been such an engaging one. And before we go, really, for me, it's I don't live my life based on what is happening on social media. And a lot of people do. They get advice on social media. If anything's happening in their family, maybe their husband says, "Leave your job." Instead of them to discuss it as a family, they will go on social media and then start looking at, oh, what are the feminists doing? Or what are the people on? I mean, I'm a feminist and I'm proud to be. But at the end of the day, I do what works for my family. My family comes first, not what's a trend on social media or what people are saying on social media. And I think that even as men, you should do what works for your family, not because a lot of men, I feel, would say, "Ah, what will people say about me?"
Àbẹ́yẹ ọkùnrin sẹ́ pé orí table náà máa ti sọ kí ẹ wo ṣẹ́rí.
What will people say about me?
Ó dùn wá nípa ànápòkò púpọ̀, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ tó bọ̀ á tún pàdé yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé Three Crowns Milk nínú orí gbogbo social media. Ẹ má gbàgbé láti tẹ̀lé Ọ̀rọ̀ Obìnrin, ẹ má gbàgbé láti tẹ̀lé Fọlákẹ́mi Mighty àti Ronke Giwa-Onafuwa. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, á nífẹ̀ẹ́ yín o. Ó dàbọ̀.
Yes, so we love you very much. Until next time when we catch you, we love you. God bless you.
Ọ̀rọ̀ Obìnrin lètò tẹ́ ẹ gbọ́ tán lórí ìkànnì yìí. FC Wamco, ilé-iṣẹ́ tó ń ṣe mílìkì Three Crowns, ló mú ètò yìí wá sí etí.